Adé bí àti dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sì pé akọ́ọ̀sẹ̀ fálẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kí wọ́n wá bá ní ṣe. Bọ́rọ̀ àwòdé Èdó, òkè gọ̀rọ̀mìtì àwòdé Ìjẹ̀ṣà. Ọdún yìí mo dàgbà àwọ̀ ìpàtòròmọ̀fẹ́, èrìgì dúdú, àwọ̀ lísàkún, adífá fún àràtà, eléyìí tí ń bá bí sùn tí ń bá bí jí. Ẹbọ làwọn ní òru, ẹbọ làwọn ní ó ṣe. Ó sì gbẹ́bọ ń bẹ, ó rúbọ, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Ǹjẹ́ igba lewé ọlọ́wọ̀rọ̀ sọ́sọ́ ọkọ, àkàṣà ìsìnbílẹ̀ rújú, a ó kórè bọ̀ wálé, ọ̀wọ̀rọ̀ sọ́sọ́, a ó sinbi rẹ̀ lójú, a ó sinbi rẹ̀ lójú, a ó sinbi rẹ̀ lójú o. Ọ̀wọ̀rọ̀ sọ́sọ́, a ó sinbi rẹ̀ lójú, èké dológun, oní ti fá ò sí olówó. Ọ̀wọ̀rọ̀ sọ́sọ́, a ó sinbi rẹ̀ lójú, tó bá gùn mí gàrà, máa yá kí fágbàdo olówó. Ọ̀wọ̀rọ̀ sọ́sọ́, a ó sinbi rẹ̀ lójú, ibídà ibi rẹ̀ lójú, ibídà ibi rẹ̀ lójú o. Ọ̀wọ̀rọ̀ sọ́sọ́, a ó sinbi rẹ̀ lójú. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, nínú oṣù tuntun, oṣù Bélú tá a wọ̀ yìí, a ní rí bí o, ibi ti bá oṣù tá a ṣẹ̀ lò tán, ó ti bá lọ. Ire gbogbo òun la máa rí. By the empowerment of Olodumare and the support of Ifa and all the Orishas, in this new month and for the rest of our life and for the rest of the year, we will not experience negativity, we will not experience loss, we will not experience anything evil. We will only experience positivity, success, and great achievement. Àtèmi àtẹ̀yin nínú oṣù tuntun yìí, ire òun ló bá wa jí o, ire òun la máa rí tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, àtọ́, àsúre ìwòrìwò fún.
Ire o!